Mi ò lè gbàdúrà fún Murphy Àfọlábí tó jọlọ́run nípẹ́ nítorí wípé ó máa ń ṣe bíi babaláwo nínú sinimá àgbéléwò tó máa ń ṣe. Sheikh Almas òun ló sọ báwọn, onímọ̀ ẹ̀sìn kan, nínú fídíò kan tó fi léde lẹ́yìn ìgbà tí Murphy Àfọlábí tó jọlọ́run lépè, tí ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olólùfẹ́ Murphy Àfọlábí tí wọ́n sì ń ṣàdúrà fún wípé kí Ọlọ́run kó tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ní báyìí o, onímọ̀ ẹ̀sìn Islam kan, Sheikh Yelima, ó ti fi fídíò kan léde tó sì ń sọ wípé Murphy Àfọlábí kì í ṣe mùsùlùmí gidi àti wípé ó máa ń ṣe bí babaláwo nínú sinimá àgbéléwò. Sheikh Almazin yìí òun ló fi fídíò yìí léde lórí òpó ayélujára. Níbẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ti ń sọ̀rọ̀ wípé nǹkan tí bàbá yìí tó fi léde wípé kò bójúmu rárá, torí pé ẹni tó bá ti kú, ó ti kọjú sí Elédùmarè. Bàbá náà ṣàlàyé wípé Murphy Àfọlábí ó máa ń ṣe bí babaláwo, bẹ́ẹ̀ ó sì máa ń ṣeré bíi oṣó tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó tako ẹ̀sìn mùsùlùmí. Ó ní tí òun bá ṣàdúrà fún Murphy Àfọlábí, ó ló dàbí wípé òun wà àgàbàgebè, nítorí wípé ẹ̀kọ́ ẹ̀sìn Islam ó tako kí ènìyàn kó máa ṣe bí babaláwo látàrí wípé òun fi ń dá àwọn èèyàn lárayá. Ó ní Ọlọ́run kò mọ àwàdà, gẹ́gẹ́ bí ohun tó sọ. Sheikh náà tẹ̀síwájú wípé tí onímọ̀ nípa ẹ̀sìn mùsùlùmí tàbí ẹni tó jẹ́ mùsùlùmí tó bá ń ṣeré tàbí tó bá ń ṣe àwọn nǹkan tó lòdì sí ẹ̀sìn Islam látàrí wípé kí òun ó fi máa pa àwọn ènìyàn lẹ́rìn-ín tàbí kí òun ó fi máa dá àwọn ènìyàn lárayá, ó ní eléyìí wọ́pọ̀ nínú àwọn eré tí Yorùbá máa ń ṣe àti àwọn Haúsá, kódà tó fi mọ́ àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń ṣe sinimá àgbéléwò, ṣùgbọ́n o títí ẹ̀yà Yorùbá òun ló pọ̀ jù. Bàbá náà ṣàlàyé wípé bí àwọn mùsùlùmí tó jẹ́ eléré orí ìtàgé tó sì gbé orúkọ mùsùlùmí rù tó bá ń ṣeré bíi àwọn oṣó tàbí àjẹ́ nínú sinimá àgbéléwò, tírú wọn bá kú, ó ní àgàbàgebè ni wọ́n, kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí gidi. Ó ní bí irú Murphy Àfọlábí yìí nígbà tó kú o, ó ní òun kò lè gbàdúrà fún un pé kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere tàbí kí Ọlọ́run dáríjì í, gẹ́gẹ́ bí ohun tí Sheikh tí ó sọ lọ́rọ̀ nínú fídíò náà.